Àti orin àgbọ̀ ọ̀gbọ́tán. Ìkànnì Àlẹ́ Ìyámọ̀yé TV rédíò ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀. Kùlùkùlùṣẹ́ òjò tí balùwẹ̀ ṣẹ́wọ̀wọ̀. Ẹ gbọ́ kí làwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lójú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa káàkiri Ẹ̀gbá àti ní tìbútòrò orílẹ̀-èdè wa. Ò sí ń bẹ̀ oníbò náà ti pín kẹ́tì tìyín ọmọ bá a di sí i làwa ṣe wà ní hàn níkànnì amílẹ̀ jẹjẹ nà Àlẹ́ Ìyámọ̀yé TV rédíò láti jẹ́ kẹ́ ẹ mọ bó ti ń lọ ojú òhun tó. Bẹ́ẹ̀ ni ìròyìn ojú òhun tó ní ó mọ̀ dé sétí gbọ̀nyìn níkànnì Àlẹ́ Ìyámọ̀yé TV rédíò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ láti aago 8:30 òwúrọ̀ sí 9 gbẹ̀rẹ́. Ẹ má mí sí ẹ̀.
Ẹ gbọ́, kí ló ṣe ọmọ adáríhurun tọ́lọ́run dá gẹ́gẹ́ bí àwòrán ara rẹ̀ tí wọ́n fi ń bínú orí, tí wọ́n ń bínú kádàrá? Ọlọ́run wò ṣùṣùn, ó dá lèkélèké tó jẹ́ ẹyẹ lásán láláṣọ funfun, àparò ò tìtorí ẹ̀ kó rí funfun fi bínú. Ó ṣe ọ̀kín lọ́lọ́jà ẹyẹ gẹ́gẹ́ bí ẹyẹ tó dára jù. Síbẹ̀ odídẹrẹ́ ò mà bínú. Kí wàá lóde tó jẹ́ pàwọ̀ ọmọ adáríhurun àá máa bínú orí? Á bínú orí, á kọlu àwọn nǹkan tí ò yẹ ká kọlù. Ẹ jẹ́ kó máa rókè lọ́kàn kó wá wa. Ẹ kú ojúmọ́, ẹ káàárọ̀ níbi gbogbo tá a ti láǹfààní láti máa gbọ́ ìkànnì yìí, Ìyámọ̀yé TV rédíò, ohùn aráàlú, ìròyìn ojú ń tó, níbi tí a ti ń ṣe àtúpalẹ̀ àwọn ìròyìn tó ti jáde lójú àwọn ìwé ìròyìn wa káàkiri. Gẹ́gẹ́ bí ìṣe wa, àwọn kókó ìròyìn náà la kọ́kọ́ máa mú wá. Ẹ kọjá lọ sójú àwọn òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ lórí ẹ̀rọ ayélujára, gbogbo bẹ̀ pátá la fi kalẹ̀ sí, la fi ṣe lé. Ẹ máa bá wa pín kókálé kókàkó. Tinubu ṣetán láti fọwọ́sowọ́pọ̀ ṣiṣẹ́ pẹ̀lú Àtíkù Òbí. Ìjọba àpapọ̀ ló sọ bẹ́ẹ̀, tí wọ́n sì ń gbóríyìn fún ilé-ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí. Ojú òpó ìwé ìròyìn Punch. Mo dàbí aṣojú ni o tó ń wá tó ń lọ láti wá wo ilẹ̀ wò, láti wo ọmọ bí gbogbo nǹkan ṣe ń lọ sí. Ta ló sọ bẹ́ẹ̀? Níbo ló ti sọ? Ojú òpó ìwé ìròyìn Punch. Àwọn tí wọ́n jẹ́ ẹ̀ka ètò ìdájọ́, kò tọ́ sí wọn láti máa sọ pé lágbájá ló borí ètò ìdìbò, tàmẹ̀dù ló borí ètò ìdìbò. Ta ló sọ bẹ́ẹ̀? Lójú òpó ìwé ìròyìn Punch ni ẹ ó ti gbọ́ kúlẹ̀kúlẹ̀. Àjọ EFCC mà ti tún fi Emefiele pamọ́ síbẹ̀ lẹ́yìn tí àjọ elétò ààbò abẹ́lé, ìyẹn DSS, ti ní kó máa lọ, ìyẹn gómìnà tẹ́lẹ̀ rí, ìyẹn ọ̀gá àgbà ilé ìfowópamọ́ àpapọ̀ ilé wa tẹ́lẹ̀ rí, lọ́ba tún ní kó wà ní àhámọ́. Ojú òpó ìwé ìròyìn Tribune. Mákindé fa ọkọ̀ èyí tó tó 30 lé àwọn iléeṣẹ́ elétò ààbò tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́ láti fi ṣe kíni? Ẹ gbọ́ lójú òpó ìwé ìròyìn The Encounter. Nípínlẹ̀ Ògùn ń bí o, wọ́n ní wọ́n ti ṣe ètò owó tùlùtùlù èyí tó tó mílíọ̀nù 100 lọ́nà 100 lé fún àwọn ètò tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àgbẹ̀ láti fi lè rí wípé iṣẹ́ àgbẹ̀ ó túbọ̀ ṣẹnure sí i lọ́dún 2022. Ibo gan wà lówó ọ̀hún wà? Níbo ni wọ́n bá ṣẹ́ dé? Ẹ gbọ́ lójú òpó ìwé ìròyìn Platform Times. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n tó 243 ni wọ́n ń sùn lébi lójoojúmọ́. Ta ló sọ bẹ́ẹ̀? Ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ lójú òpó ìwé ìròyìn Tribune. Agbẹjọ́rò àgbà lórílẹ̀-èdè wa Nàìjíríà àti alábòójútó fẹ́ka ètò ìdájọ́, ó mà ti pohùn réré. Ó ní ṣe rí iye àwọn tí wọ́n jẹ́ adájọ́ nílé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀-èdè yìí, wọn mà tó nǹkan, níṣẹ́ náà túbọ̀ ń kéré sí i. Kí wàá lọ́nà fà á? Ó di ojú òpó inú ojú òpó ìwé ìròyìn The Encounter. Àwọn ilé afọbajẹ kan ni wọ́n mà ti ń béèrè wípé kí wọ́n yọ Ṣọ̀ún tí Ògbómọ̀ṣọ́, kí wọ́n yọ ọ́ kúrò láàfin.
Kó di gbádàgbọ́n rẹ̀ kó fi ààfin sílẹ̀ o lójú òpó ìwé ìròyìn Pen Pushing. Orílẹ̀-èdè Nàìjíríà níṣe ló ń ṣẹ́jú pàkópàkó, kódà ó ń ṣẹ́jú ẹ̀mí ẹ̀ ń gbọ̀n láìsí wípé àtúnṣe àti àtúntò wà. Ó ṣeé ṣe kórílẹ̀-èdè yìí o kó má padà dúró gírí lẹ́sẹ̀ ara ẹ̀ mọ́. Ta ló sọ bẹ́ẹ̀? Ẹ gbọ́ lójú òpó ìwé ìròyìn Punch láàárọ̀ yìí. Ẹ má fi ọ̀rọ̀ kọ̀lọ̀kọ̀lọ̀ kọ́ wa lọ́rùn ní ìpínlẹ̀ Borno. Ìpínlẹ̀ Borno tẹ́ ẹ rí yẹn kò sí lábẹ́ ìṣàkóso Boko Haram mọ́ o. Ta ló sọ bẹ́ẹ̀? Ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ lójú òpó ìwé ìròyìn Punch bákan náà o. Ẹ dúró jẹ́, ẹ yéé sọ wípé àwọn ikọ̀ IPOB ọ̀dàlúrú ni wọ́n, àwa kì í ṣe ikọ̀ ọ̀dàlúrú o. Ta ló sọ bẹ́ẹ̀ síta ni àtàwọn wo níwájú ta ni? Ó di ojú òpó ìwé ìròyìn Vanguard. Ẹ jẹ́ agbárùkù ká ṣe àtìlẹ́yìn fún àwọn ọ̀pọ̀lọpọ̀ tí a wò fi bẹ́ẹ̀ kájú ìlú fún tó láwùjọ wa, nítorí ṣe é rí ọ̀rọ̀ táwọn èèyàn ní tí wọ́n fi ṣàánú èèyàn yẹn, bó bá yá tí ẹlẹ́mìí bá gbà á, wọ́n á jọ̀wọ́ gbogbo rẹ̀ sílẹ̀ ni. Ta ló ń pàrọwà bẹ́ẹ̀? Ẹ gbọ́ lójú òpó ìwé ìròyìn Punch. Ẹ jẹ́ á padà wá ká wá lọ sókè lọ́hùn, tá a bá padà dé ká wá bẹ̀rẹ̀ sí í ṣíṣọ lójú àwọn ìròyìn yẹn gẹ́gẹ́ bá a ti kó wọn wá láàárọ̀ yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé lórúkọ tèmi, Ṣàgá Òkúmàsí ní mí, ọmọ ahéré owó, ọmọ ahéré owó tí ò ní gbàgede, ọmọ abẹ́rẹ́ mẹ́ta àṣàgà. Ẹ̀ ǹlẹ́ ń bẹ̀ o, ẹ kú kalẹ̀. Ó yẹ káàbọ̀ padà, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí máa já yín sáwọn ìròyìn yẹn láàárọ̀ yìí. Lójú òpó ìwé ìròyìn Punch, Tinubu ti ṣetán, ó ti gbáradì láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú Àtíkù Òbí, ìjọba àpapọ̀ ló sọ bẹ́ẹ̀ ní bó ṣe ń gbóríyìn fúnlé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí. Ìjọba àpapọ̀ sọ wípé bó tilẹ̀ jẹ́ wípé ìdájọ́ èyí tó wáyé ní Ọjọ́bọ̀ tílé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà ló jẹ́ pé ifá ìdájọ́ náà fọre fún aláṣẹ Bọ́lá Tinubu, ó ní síbẹ̀ gbàràmù ní ilẹ̀kùn aláṣẹ ṣí sílẹ̀ láti fààyè gba àwọn méjèèjì tí wọ́n jọ figagbága nínú ètò ìdìbò èyí tó wáyé ní ọjọ́ 25 oṣù kejì ọdún yìí, léè tó jẹ́ ètò ìdìbò sípò aláṣẹ orílẹ̀-èdè yìí tó wáyé. Àtíkù Abubakar tẹ̀gbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) àti Peter Obi tẹgbẹ́ òṣèlú Labour ní aláṣẹ ké sí o wípé ẹ jẹ́ àjọ kọ́mọlúbọ́ kárìnkápọ̀ iyẹni iyẹni. Alákòóso fétò ìròyìn àti ìlanilọ́yẹ̀ lórílẹ̀‐èdè yìí, Mohammed Idris, ló ṣípayá èyí lọ́jọ́ Ẹtì. Ó ní níbi ìdájọ́ ọ̀hún bó ti ṣe wáyé tó ti jẹ́ ohun àfìsẹ́yìn tẹ́gun aláré fi sọ, Tinubu ti wá jáwé olúborí, ó ti ṣẹ́gun ọ̀tá, ó rẹ́yìn òdì níbi ètò ìdájọ́ náà. Ó ní ṣé a máa wá da ọmọ nù tòun ti ké omi tá a fi wẹ̀ ẹ́ ni? Ó ní rárá o, ààyè ti ṣí sílẹ̀ fún Àtíkù àti Òbí láti kọ́mọlùbọ́ pẹ̀lú mi kájọ tún orílẹ̀-èdè yìí ṣe. Tinubu ti ṣetán láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú Àtíkù àti Òbí, ìjọba àpapọ̀ ló sọ bẹ́ẹ̀ ní bó ṣe ń gbóríyìn fún ilé-ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀-èdè yìí fún ti ìdájọ́ ọ̀hún. Ojú òpó ìwé ìròyìn Punch. Èmi tẹ́ ẹ rí yìí, mò ń lọ mò ń bọ̀ láti máa wo bí nǹkan ṣe ń lọ sí ni gẹ́gẹ́ bí aṣojú. Ta ló sọ bẹ́ẹ̀? Ojú òpó ìwé ìròyìn Punch lélẹ́yìí ló kalẹ̀ sí láàárọ̀ yìí o. Ẹni tó ti fìgbà kan rí jẹ́ aláṣẹ orílẹ̀-èdè yìí, ìyẹn Goodluck Jonathan, ti ṣàpèjúwe ara rẹ̀ gẹ́gẹ́ bí aṣojú kan tó ń lọ tó ń bọ̀ láti máa kíyèsí bí nǹkan ṣe ń lọ sí. Ó sọ eléyìí lọ́jọ́ Ẹtì nígbà tó ń dáhùn àwọn ìbéèrè tí àwọn oníròyìn fi ń pò ó lọ́fun pọ̀ lẹ́yìn ìpàdé alátìlẹ̀kùnmọ́rí gbọgbọ́ tó ṣe pẹ̀lú aláṣẹ Bọ́lá Tinubu nílé aláṣẹ tó wà nílùú Àbújá. Aláṣẹ tẹ́lẹ̀ rí ọ̀hún ké sí gbogbo àwọn tí wọ́n jẹ́ adarí lẹ́gbẹ́ òṣèlú àti àwọn tó ti fìgbà kan rí jẹ́ aláṣẹ lórílẹ̀‐èdè yìí láti fọwọ́sowọ́pọ̀ kí gbogbo wọn kí wọ́n parapọ̀ bí gba ẹ̀kẹ́ ṣe ń fọwọ́ tilé o bí òṣùṣù ọwọ̀, kí àwọn aráàlú kí wọ́n má bàa di ẹni tí ìyà ń jẹ. Nígbà tí wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀ pé kí lẹ wá rí sí i lórí ti ìdájọ́ tí ilé ẹjọ́ tó ga jùlọ tó gbé kalẹ̀, ó ní ẹ jẹ́ ká jẹ́ gbogbo kó yé gbogbo àwọn tí wọ́n jẹ́ olóṣèlú, tí wọ́n jẹ́ adarí pẹ̀lú gbogbo àwọn aláṣẹ tó ti kọjá wípé àsìkò rèé kájọ fọwọ́sowọ́pọ̀ Ká gbógun ti gbogbo ìpèníjà èyí tó ń kojú wa lórílẹ̀‐èdè yìí, nítorí pé tí àwọn tí wọ́n jẹ́ ọ̀gá tí wọ́n wà lókè téńté tó ń bá tẹ̀síwájú láti máa jàjà yìí, ó ní eléyìí kò ní jẹ́ káwọn ọmọ orílẹ̀‐èdè yìí kí wọ́n lè máa jẹ̀yà kó sì máa pàfọ̀ nínú ìṣẹ́ òun ìyà. Èmi mà dàbí aṣojú tó ń lọ tó ń bọ̀ mà ní, Jonathan ló sọ bẹ́ẹ̀ ní bó ṣe ṣe àbẹ̀wò sí Tinubu ní Aso Rock nílùú Àbújá. Ojú òpó ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí náà lẹ́ ò ti rí láàárọ̀ yìí. Lójú òpó ìwé ìròyìn Punch yìí bákan náà, ẹ̀ka ètò ìdájọ́ kò yẹ kó jẹ́ pé àwọn la máa bá níbi ọ̀rọ̀ èyí tó ní í ṣe pẹ̀lú ètò ìdìbò láti máa kéde ẹni tó jáwé olúborí nínú ètò ìdìbò. Ẹgbọ́ta ló sọ bẹ́ẹ̀, àgbà ló tó rò ó lọ́ọ̀bá ló ti yín erin fún gbajúgbajà agbẹjọ́rò ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn lórílẹ̀‐èdè yìí tó tún jẹ́ àgbà agbẹjọ́rò, ìyẹn Fẹ́mi Fálànà, ló sọ wípé ṣe é rí ojúṣe èyí tí wọ́n gbé lé àwọn tó jẹ́ àjọ tó ń rí sí ètò ààbò ètò ìdìbò lórílẹ̀‐èdè yìí, ní àjọ elétò ìdìbò orílẹ̀‐èdè wa Nàìjíríà, INEC, òun náà ní wípé àwọn gangan ni ó yẹ kó tọ́ka sí ẹni tó bá jẹ́ ó jáwé olúborí nínú ètò ìdìbò lórílẹ̀‐èdè yìí, kì í ṣe ojúṣe àwọn ẹ̀ka ètò ìdájọ́. Ó ní ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà ńlọ́jọ́bọ̀ ni wọ́n pàṣẹ pé aláṣẹ Bọ́lá Tinubu òun náà ló jáwé olúborí nínú ètò ìdìbò tó wáyé o lọ́jọ́ 25 oṣù kejì ọdún yìí, níbi tí wọ́n ti da àwọn ẹjọ́ èyí tí àwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọ du ipò náà tẹ̀gbẹ́ òṣèlú PDP, ìyẹn Àtíkù Abubakar, tẹ̀gbẹ́ òṣèlú Labour Peter Obi, sílé ẹjọ́ tó da ẹjọ́ náà nù tìketìke. Ó ní bó tilẹ̀ jẹ́ wípé ìdájọ́ náà èyí tó jẹ́ pé ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí gbé kalẹ̀ pẹ̀lú àwọn adájọ́ tí wọ́n jẹ́ ikọ̀ ẹlẹ́ni méje, níbi tí adájọ́ John Okoro ti léwájú wọn, ó ní síbẹ̀ eléyìí kò jẹ́ ó jẹ́ ohun tí kò tọ́. Ó ní ṣe rí, mo dúró lórí ẹsẹ̀ mi tán, mo dúró gidigba ni wípé àjọ INEC nìkan ló láàtọ̀ láti kéde wípé ètò ìdìbò kọ́kọ́ wà èyí tó jẹ́ ìtẹ́wọ́gbà àti tí kìí ṣe ìtẹ́wọ́gbà, bẹ́ẹ̀ àwọn ló tó bẹ́ẹ̀ láti tọ́ka sí ẹni tó jáwé olúborí nínú ètò ìdìbò. Ẹ lọ ka kúlẹ̀kúlẹ̀ ìròyìn lójú òpó ìwé ìròyìn Punch. Ẹ̀ka ètò ìdájọ́ kò mà tọ́ sí wọn láti kéde ẹni tó jáwé olúborí, ní bó ṣe jẹ́ wípé wọ́n ní ẹnu ọmọ kò gba ìyá ẹ pàdé mọ́. Lójú òpó ìwé ìròyìn Punch ní Fálànà ló sọ bẹ́ẹ̀. Ó yá, mo wá sínú ìwé ìròyìn Tribune. Àjọ EFCC wọ́n mà ṣe fi Emefiele sátìmọ́lé lẹ́yìn tí ikọ̀ elétò ààbò abẹ́lé tí wọ́n ti ní kó máa lọ. Lójú òpó ìwé ìròyìn Tribune, ẹni tó ti jẹ́ olórí fún ilé ìfowópamọ́ àpapọ̀ ilẹ̀ wa Nàìjíríà tẹ́lẹ̀ rí, ìyẹn Godwin Emefiele, òun náà ló jẹ́ pé nílọ́lọ́ bá a ṣe ń ka ìròyìn yìí o, ó wà ní àtìmọ́lé ní ìtìmọ́lé lọ́dọ̀ àwọn àjọ tó ń gbógun ti ìwà jẹbánu àti ìṣòwò ìlú mọ̀kùmọ̀kù, ìyẹn EFCC. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bí wọ́n ṣe kọ síbí, wọ́n ní Emefiele òun náà ló jẹ́ pé ó wà ní olú iléeṣẹ́ àjọ náà nílùú Àbújá, ìyẹn ní Jàbé, níbi tí wọ́n ti ń fọ̀rọ̀ pò lọ́fun pọ̀, léyìí tó jẹ́ pé àwọn àjọ náà rọ́wọ́ gan ní kété èyí tí àjọ EFCC èyí ní kó máa lọ, ìyẹn lálẹ́ Ọjọ́bọ̀, lẹ́yìn wákàtí kan èyí tó gba òmìnira kúrò ní àtìmọ́lé àwọn àjọ elétò ìdìbò abẹ́lé, ìyẹn DSS. Àṣẹ wípé wọ́n ní ó dàbẹ́ ni pé kí àwọn EFCC yìí kí wọ́n ti máa lọ bomi basẹ̀dé ni ní bó ṣe ń jáde síta lẹ́yìn wákàtí kan ni wọ́n bá tún hé lápá òbí ẹni hègbín lárọ̀dá òjò. Wọ́n ní èyí ló jẹ́ pé nígbà tó máa fi di àárọ̀ kùtùkùtù ọjọ́ Ẹtì, òun náà ló jẹ́ pé Emefiele ó mà ti wà lọ́dọ̀ àwọn EFCC. Wọ́n ní Ọlọ́run má jẹ́ àtòkò òrókò tó dókò òrókòtò, níbi wọ́n ṣe jẹ́ pé ẹ̀sùn tí wọ́n fi ń kàn náà ni pé láàkó tó wà ní ìṣàkóso gẹ́gẹ́ bí ọ̀gá àgbà ilé ìfowópamọ́ náà, ó mà ti kó àwọn owó kan, ó ti kó wọn sápò gùbì kan léyìí tó ń wọlé ṣọ̀ bí elékòó sínú àpò ẹ̀. Torí ìdí èyí, wọ́n wá ní kó sì wà níbẹ̀ títí ìwádìí yóò fi parí o. Àjọ EFCC fi Emefiele sátìmọ́lé lẹ́yìn tí ikọ̀ elétò ààbò abẹ́lé tí wọ́n ti ní kó máa lọ. Ẹ̀rí pé léyìí ó gan tí ọ ojú òpó ìwé ìròyìn Tribune ní ìròyìn wà. Tẹ́ ẹ bá ti rí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ gbé òṣùbà ó káre fún un níbi ó ṣe fọmọ ènìyàn ṣe.
Iléeṣẹ́ elétò ààbò mà ló yọ̀ǹda ọkọ̀ fún ọkọ̀ mélòó? Ojú òpó ìwé ìròyìn The Encounter. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ àtijọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́bọ̀ ti fa ọkọ̀ bọ̀gìnì èyí tí ó máa ṣiṣẹ́ tó tó 30 lé àwọn iléeṣẹ́ elétò ààbò lọ́wọ́ láti lè ràn wọ́n lọ́wọ́ nínú dídáàbòbò ẹ̀mí àti dúkìá ní ìpínlẹ̀ náà. Igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Amòfin Báyọ̀ Lawal, nígbà tó ń tẹ́ pẹpẹ tó sì ń fa kọ́kọ́rọ́ ọkọ̀ náà lé àwọn iléeṣẹ́ náà lọ́wọ́ lórúkọ ọ̀gá rẹ̀, ìyẹn Gómìnà Ṣèyí Mákindé, sọ pé ìgbésẹ̀ yìí wà lára àwọn ìgbésẹ̀ láti túbọ̀ ró ètò ààbò lágbára sí i ní ìpínlẹ̀ ọ̀hún. Lawal fi kún un pé àwọn ọkọ̀ yìí ló lọ ní ìbámu o pẹ̀lú gbogbo àwọn ìlérí èyí tí Mákindé ṣe lákòókò tó ń ṣe ìpolongo ètò ìdìbò lọ́dún 2023, ìyẹn láàárín oṣù kejì sí oṣù kẹta. Ó ní nítorí ìdí èyí àwọn ti mú ọ̀rọ̀ náà ṣẹ o, wọ́n wá fa ọkọ̀ àyànrán agánrán náà lé àwọn iléeṣẹ́ elétò ààbò lọ́wọ́. Mákindé fa ọkọ̀ tó tó 30 lé àwọn iléeṣẹ́ elétò ààbò lọ́wọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ojú òpó ìwé ìròyìn The Encounter. Ìpínlẹ̀ Ògùn náà sọ pé àwọn ò ní gbẹ̀yìn ní bó ṣe jẹ́ pé ìpínlẹ̀ Ògùn wọ́n ti ya owó tùlùtùlù kan tó tó ẹgbẹ̀rún lọ́nà 50,000 náírà lé àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ lẹ́ka ètò ọ̀gbìn, ìyẹn ètò àgbẹ̀ lọ́wọ́, wípé kí ìrúgọ́gọ́ tún lè dé bá ètò ọ̀gbìn lórílẹ̀‐èdè yìí. Lójú òpó ìwé ìròyìn Platform Times ní ìjọba ìpínlẹ̀ Ògùn wọ́n ya owó sọ́tọ̀ o fáwọn iṣẹ́ àkànṣe ológunná mẹ́rin èyí tí yóò wáyé káàkiri ọdún 2022, gẹ́gẹ́ bó ṣe wà lójú òpó ayélujára èyí tó wà fún àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú iṣẹ́ àkànṣe. Wọ́n ní àgbékalẹ̀ ọgbọ́n yìí òun náà ni wọ́n ṣe lójúnà àti lè túbọ̀ mú ìrúgọ́gọ́ bá ètò àgbẹ̀ lórílẹ̀‐èdè yìí àti ní ìpínlẹ̀ Ògùn àti ìdàgbàsókè bá ìgbé ayé ìrọ̀rùn àwọn àgbẹ̀ àtàwọn mọ̀lẹ́bí wọn tó fi mọ́ àwọn apẹja káàkiri ìpínlẹ̀ yìí. Nígbà tó ń ṣíṣọ lójú ètò náà, ìyẹn ẹni tó jẹ́ níbi tí wọ́n ti ń ṣíṣọ lójú ètò náà níbi èyà ọjà kan èyí tí wọ́n dá sílẹ̀ tó jẹ́ ọjà òwú tí wọ́n ń kọ́ ní àwọn agbègbè kan sí agbègbè ìlà oòrùn ìpínlẹ̀ Ògùn àti agbègbè kan tó jẹ́ ẹkùn ìdìbò tó jẹ́ ti ìwọ̀ oòrùn ìpínlẹ̀ yìí, kí àwọn apẹja, àwọn tí wọ́n jẹ́ ọlọ́sìn ẹja àti àwọn àgbẹ̀ pọ́nrán kí wọ́n lè ní àǹfààní sí ìgbáyégbádùn léyìí tí yóò wúlò lọ́dún 2023, tí wọ́n sọ pé iṣẹ́ àkànṣe náà ló wà lábẹ́ ìṣàkóso iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ àgbẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n ní eléyìí wọ́n ṣe lọ́nà èyí tó dánmọ́rán tó yàtọ̀ gédégbé. Wọ́n ní gbogbo àwọn àpapọ̀ owó èyí tí wọ́n lọ sí iṣẹ́ àkànṣe náà òun náà ló tó ẹgbẹ̀rún lọ́nà 130,000 náírà níbi wọ́n ṣe kọ síbi ojú òpó ìwé ìròyìn Platform Times. Ó dáa, ẹ jẹ́ mẹ́lẹ̀ yìí náà pápápá kó tó di pé aṣẹnuró. Nínú ìwé ìròyìn Tribune ni mo wà báyìí. Ìwé ìròyìn Tribune ló kọ eléyìí. Wọ́n ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kọ́kọ́ tó fi mọ́ ilẹ̀ Áfíríkà pátá tí wọ́n tó mílíọ̀nù lọ́nà 283, 283 million people ni wọ́n pè é, ni wọ́n ń lọ sórí ibùsùn wọn lójoojúmọ́ pẹ̀lú ebi ní ilẹ̀ Áfíríkà. Ta ló sọ bẹ́ẹ̀? Ẹni tó jẹ́ ọ̀gá àgbà ti ààrẹ fún ilé ìfowópamọ́ onídàgbàsókè ilẹ̀ Áfíríkà, Ọ̀mọ̀wé Akínwùmí Adésínà, sọ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ọmọ ilẹ̀ Áfíríkà tí wọ́n tó 283 ni wọ́n ń pebi mọ́nú lọ sùn lálaalẹ́ lójoojúmọ́. Ó ní eléyìí ló jẹ́ pé ó wà nínú àkọsílẹ̀ iṣẹ́ kan àti ètò kan èyí tí wọ́n pè ní tí wọ́n ṣe ní àyájọ́ ọjọ́ oúnjẹ lágbàáyé léyìí tí wọ́n fi ń fáwọn èèyàn ní ẹ̀bùn ní ọdún 2023. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀, ẹni tó jẹ́ igbákejì aláṣẹ orílẹ̀-èdè yìí, Kashim Shettima, tó wà níbi ètò náà léyìí tí wọ́n gbé kalẹ̀ láti lè rí i wípé àfojúsùn wọn lórí ètò ààbò àti ọ̀pọ̀ yanturu oúnjẹ òun náà ló wà, àti dídarí àwọn ìlànà àti àgbékalẹ̀ ìlànà èyí tí yóò ran ìṣàkóso Bọ́lá Tinubu lọ́wọ́ lórí ọ̀nà tí ìpèsè oúnjẹ lọ́pọ̀ yanturu tí yóò lè wà níbẹ̀ ni Adésínà ti wá sọ wípé ẹ má jẹ́ ká tanra wa o. Gẹ́gẹ́ bí ìwádìí tá a ṣe, ó fi hàn wípé àwọn ọmọ ilẹ̀ Áfíríkà tó ń gbé ní ilẹ̀ Áfíríkà gangan tí wọ́n tó 223 Ni wọ́n ń lọ sórí ibùsùn wọn lálaalẹ́ láì jẹun sùn. Ojú òpó ìwé ìròyìn Tribune ní ìròyìn yìí wà. Ó dá lójú òpó ìwé ìròyìn The Encounter ń bí, òun náà ni ìròyìn eléyìí náà ló wà o. Ẹni tó jẹ́ agbẹjọ́rò àgbà lórílẹ̀‐èdè yìí, ó mà ti pohùn réré lórí bó ṣe jẹ́ pé iye àwọn tí wọ́n jẹ́ adájọ́ nílé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí ń dínkù ni, tó sì jẹ́ pé ìwọ̀nba náà ló kù. Ẹni tó jẹ́ adájọ́ àgbà lórílẹ̀‐èdè yìí, Káyọ̀dé, Justice Káyọ̀dé Ariwoola, lọ́jọ́ Ẹtì sọ dímọ̀ pé ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí ti wá ní àkọsílẹ̀ iye àwọn adájọ́ tó kéré jùlọ tí léyìí tó jẹ́ pé kò ṣẹlẹ̀ rí nínú àkọsílẹ̀ ìtàn ilé ẹjọ́ náà. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí ló jẹ́ pé àwọn adájọ́ 10 péré lẹ máa rí tí wọ́n máa jókòó sórí àga lórí gbogbo àwọn ẹjọ́ èyí tó bá jẹ́ pé ó bá ń wáyé o, tí wọ́n bá nílò adájọ́. Ó ní iṣẹ́ èyí tó wá wà níwájú wọn ó pọ̀ ju àwọn tó wà ńlẹ̀. Ìyẹn ló jẹ́ pé iṣẹ́ wà ńlẹ̀, ṣùgbọ́n alágbàṣe ò tó nǹkan. Ariwoola ńgbà tó ń sọ̀rọ̀ níbi ayẹyẹ ètò ìfẹ̀yìntì ọ̀kan lára àwọn adájọ́ ọ̀hún, Musa Dattijo Mohammed, léyìí tó sọ pé lónìí gangan òun náà ló jẹ́ pé ó tún máa pé ẹni 70 ọdún. Ẹni tó jẹ́ adájọ́ ọ̀hún ó wáá sọ wípé bó tilẹ̀ jẹ́ pé à ń sapá láti rí i wípé àwọn èèyàn darapọ̀ mọ́ iṣẹ́ yìí kí àwọn èèyàn sì gba ìgbéga, ó ní síbẹ̀ má jẹ́ ń tàn yín, lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, gbogbo adájọ́ tí wọ́n ní nílé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí tó jẹ́ ọ̀gá wọn ju 10 lọ, ṣùgbọ́n tí ẹjọ́ sì wà ń bẹ̀ láti jẹ́. Wọ́n ní kódà ẹjọ́ tó wà ó ti fẹ́ẹ́ pọ̀ jù wọ́n lọ, kódà níṣe ni kinní ọ̀hún túbọ̀ ń rẹ̀ wọ́n mọ́lẹ̀ o. Ẹ wò ó, ìròyìn ò tá fojúbà, ẹ̀ náwó gan ìwé ìròyìn The Encounter láàárọ̀ yìí. Ẹni tó jẹ́ adájọ́ àgbà lórílẹ̀‐èdè Ariwoola ti pohùn réré lórí bí àwọn tí wọ́n jẹ́ adájọ́ nílé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí kò ṣe tó nǹkan mọ́ tó ń wà ní rébété. Ojú òpó ìwé ìròyìn The Encounter. Ìròyìn eléyìí ó ní ní ojú òpó ìwé ìròyìn Pen Pushing, òun náà ni níbi tí ilé kan tí ó jẹ́ pé ìdílé wọn wà lára ìdílé tó ń jọba ni wọ́n ti ń béèrè wípé ẹ yọ kúrò ní ipò Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, ẹ lé e kúrò láàfin, ẹ yọ wọ́n kúrò láàfin o, ká má gbọ́ orúkọ wọn mọ́. Ojú òpó ìwé ìròyìn Pen Pushing, ta ló ń yọ kúrò, ta ni àwọn tó ń sọ̀rọ̀? Ó dá ẹjẹ́ asáré mu lóní belenja. Wọ́n ní láti ìpínlẹ̀ Ọ̀yọ́ ní bẹ́ẹ̀ kúkú ti mọ̀ wípé wàhálà ọ̀rọ̀ ọba òṣọba ní ìlú Ọ̀yọ́ náà ló ń wáyé àti nílùú Ògbómọ̀ṣọ́. Wọ́n ní ilé tó ń jọba tá a mọ̀ sí ìdílé Láòyè ti ìlú Ògbómọ̀ṣọ́, òun náà ti ní kí wọ́n lé àwọn tí wọ́n jẹ́, kí wọ́n lé ọba èyí tó wà lórí ipò lọ́wọ́lọ́wọ́ báyìí, ìyẹn ẹni tó jẹ́ olùṣọ́ àgùntàn Ghandi Ọláoyè tó wá sí ipò ọba tó wà nípò ọba gẹ́gẹ́ bí Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́, wípé kí wọ́n lè ṣe àṣìá kúrò ní ààfin, pé láti ìsìn lọ kó má sì máa fira rẹ̀ pé ọba mọ́, wípé títí di ìgbà tẹ́ni tó jẹ́ ojúlówó Ṣọ̀ún tí Ògbómọ̀ṣọ́ yóò fi wọlé o. Wọ́n ní kódà kó má fira rẹ̀ pé nǹkan kan mọ́ o, àti wípé ó ṣeé ṣe kí eégún ọba náà kó má ṣẹ́ ẹ́ mọ́ nínú ìdílé náà. Nígbà tó ń sọ̀rọ̀, tẹ́ ẹ̀ bá gbàgbé wípé ilé ẹjọ́ tó ga jùlọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́rú nílùú Òṣogbo ni wọ́n ti wọ́gi lé bí wọ́n ṣe yan Ọláoyè Ghandi gẹ́gẹ́ bí ọba tó jẹ́ Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́, tí wọ́n sì wọ́gi lé ètò tí wọ́n fi yàn náà. Wọ́n wá ní ilé ẹjọ́ tó wá pàṣẹ wípé kí wọ́n padà bẹ̀rẹ̀ sí í ṣe àtúntò lórí bí wọ́n ṣe máa fi ọba míì jẹ. Ẹ̀ wá gbọ́ ò, Yorùbá bọ̀ wọ́n ní bí ọba kan ò bá kú, ọba kan kì í jẹ, ṣùgbọ́n ọ̀rọ̀ eléyìí ó ti pàdídà o, níbi adájọ́ K.A. Adédòkun tó ṣe gbé ìdájọ́ kalẹ̀ wípé lógì ọ̀gàn ẹ̀yà foríkorí o, wípé àwọn tí wọ́n bí báwọn figagbága, ìyẹn ìdílé Kàbírù Ọláoyè, èyí tó jẹ́ pé wọ́n wọ́ ẹjọ́ náà wá sílé ẹjọ́ tọ̀rọ̀tọ̀ láti máa fi kan ìdílé èyí tó jẹ́ Ọlá àtàwọn tó jẹ́ Ghandi Ọláoyè, wípé àwọn ni wọ́n wà nípò báyìí tí kò sì tọ́ sí wọn, wípé ní báyìí kí gbogbo wọn pátá kí wọ́n di gbádàgbọ̀n wọn kúrò láàfin Ọláoyè. Nínú àtẹ̀jáde èyí tí ilé Ọláoyè tí wọ́n fi síta láti ọwọ́ akọ̀wé wọn Sàká Ọláoyè, Tí wọ́n ń sọ̀rọ̀ lórí ìdájọ́ ilé ẹjọ́ náà, wọ́n pàṣẹ wípé bí ilé ẹjọ́ ṣe sọ náà ni kò ṣe rí o, ẹ yọ olùṣọ́ àgùntàn. Wọ́n ní ẹ gbọ́, kí ta ló pe tíṣà níbi orò gan? Ta ló pe pásítọ̀ níbi ìṣẹ̀ṣe? Wọ́n ní ṣé ẹ mọ̀ wípé ẹni tẹ́ ẹ mú yìí, ó jẹ́ olùṣọ́ àgùntàn níjọ Ìràpadà Kristi, ìyẹn Redeemed Christian Church of God. Ó ní ẹ jẹ́ kó di gbádàgbọ́n rẹ̀, kó padà sínú iṣẹ́ olùṣọ́ àgùntàn tó ń ṣe o, ká sì bẹ̀rẹ̀ sí máa tún ètò tò. Wọ́n nítorí ìdí èyí, a gbọ́dọ̀ tẹ̀lé àṣẹ ilé ẹjọ́ ni. Ẹ wo gbogbo kùkù kẹ̀kẹ́ yìí. Wọ́n ní ìlẹ̀kẹ̀ má já sílé má já sóde, ibì kan ló máa já sí. Bẹ́ẹ̀ kẹ́, bọ́ba kan ò kú, ọba kan kì í jẹ. Wọ́n ní àṣìpa òwe leléyìí, kò rí bẹ́ẹ̀ o nílùú Ṣọ̀ún, nílùú Ògbómọ̀ṣọ́, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ lórí ta ni yóò jọba Ṣọ̀ún, ta ni kò ní í di Ṣọ̀ún ṣe wà nílé. Ojú òpó ìwé ìròyìn Pen Pushing nìkẹ́ náwó gan láàárọ̀. Ìròyìn eléyìí ló sọ pé ẹ jẹ́ á lọ sójú ọjà, tá a bá padà dé, àá wá tẹ̀síwájú nínú ìròyìn ojú òǹtó. Ẹ̀ ǹlẹ́ o, ẹ kú kalẹ̀.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Ọ̀dà, ẹ káàbọ̀ padà. Ìròyìn ojú tó náà lẹ́sìn láǹfààní láti máa wò rékété ní ìkànnì yìí, Al Iyamoye TV Radio. Ọ̀dà, lójú òpó ìwé ìròyìn Punch níbí, wọ́n ní láti ìpínlẹ̀ Borno òun lélẹ́yìí ti wá. Kò sí àwọn agbègbè kankan ní ìpínlẹ̀ Borno tó wà lábẹ́ ìṣàkóso ikọ̀ boko boko, ìyẹn Boko Haram. Zulum ló sọ bẹ́ẹ̀. Gómìnà ìpínlẹ̀ Borno, Ọ̀jọ̀gbọ́n Babagana Zulum, lọ́jọ́ Ẹtì sọ wípé ìpínlẹ̀ Borno, níbi tí ètò ààbò dé dúró báyìí, ló mà ti kúrò ní ipò tó wà tẹ́lẹ̀, ó ti wà ní ìdá 85 níbi ó ṣe jẹ́ pé kò sí agbègbè kankan tó sì wà lábẹ́ ìṣàkóso ikọ̀ Boko Haram mọ́. Ó ní tá a bá parọ́ tọra wa jẹ, wọ́n ní ní gbogbo ìjọba ìbílẹ̀ 27 tó wà ní ìpínlẹ̀ Borno ló jẹ́ pé kò sí ìtó wà lábẹ́ ìṣàkóso ìkọlù àwọn ikọ̀ Boko Haram. Zulum ló sọ bẹ́ẹ̀ fáwọn oníròyìn nígbà tó jáde níbi ìpàdé èyí tó ṣe pẹ̀lú aláṣẹ Bọ́lá Tinubu tó wáyé nílùú Àbújá. Ó ní ní ọdún 14 sẹ́yìn, ìpínlẹ̀ Borno òun náà ló jẹ́ pé tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn ìpínlẹ̀ lápá àríwá, ó wà nínú àwọn ìpínlẹ̀ tó jẹ́ pé ètò ààbò wọn ti mẹ́hẹ, tó wà lábẹ́ ìṣàkóso ikọ̀ Boko Haram. Wọ́n ní lẹ́yìn èyí ní ìpínlẹ̀ Adamawa àti ìpínlẹ̀ Yobe. Ó ní ṣùgbọ́n báyìí o, ìpínlẹ̀ Borno ti jàjàgbara rẹ̀ kúrò Lọ́wọ́ ikọ̀ elétò ikọ̀ àwọn Boko Haram tó jẹ́ pé wọ́n ti kúrò lábẹ́ wọn àti iṣẹ́ wọn. Wọ́n ní nínú oṣù kẹfà ọdún 2021, òun ni àjọ ìṣọ̀kan àgbáyé tó ń rí sí ètò ìdàgbàsókè ni wọ́n ṣe àkọsílẹ̀ wípé àwọn èèyàn tí wọ́n lé ní 350 òun náà ní ikú jágbà o látàrí gbogbo wàhálà èyí tí àwọn tó ń tọwọ́ ìkọlù àwọn Boko Haram wáyé ní agbègbè yẹn, ìyẹn láti ọdún 2009. Ó ní tá a bá wá ń sọ̀rọ̀ nípa ọdún 14 sẹ́yìn ní báyìí, kò sí agbègbè kan lábẹ́ ìṣàkóso ikọ̀ Boko Haram mọ́, ìyẹn ní ìpínlẹ̀ Borno. Babagana Zulum òun náà ló sọ bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ ní akówárapá náà ló kọgùn sọ́lọ́hún. Ojú òpó ìwé ìròyìn Punch. Ẹ̀jẹ̀ mẹ́lẹ̀ yìí ká máa fi ṣe àjàlọ àrùngbé orin orò nínú ojú òpó ìwé ìròyìn Punch láàárọ̀ yìí. Ẹ jẹ́ ká gbárùkù ti àwọn ọ̀pọ̀lọpọ̀ táwọn ò fi bẹ́ẹ̀ kájùlù fún. Adeleke ló ń pàrọwà bẹ́ẹ̀ fáwọn tí wọ́n jẹ́ bọ̀rọ̀kìnní ọlọ́lá láàrin àwùjọ lójú òpó ìwé ìròyìn Punch. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adeleke ti ké sí àwọn tí wọ́n rí jájẹ láàrin ìlú wípé pàápàá ní ìpínlẹ̀ náà láti wo àwòkọ́ṣe rere èyí tí àbúrò rẹ̀ tó ṣe nípa ṣíṣe àtìlẹ́yìn fún àwọn táwọn ò fi bẹ́ẹ̀ kájú ìlú fún tí nǹkan ò dánmọ́rán fún tó láwùjọ wa. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ètò ìrónilágbára èyí tí wọ́n pè ní Yèyé Dúpẹ́ Adeleke Sanni Foundation léyìí tó wáyé nílùú Ẹdẹ tó ń ṣe ìlú Adeleke gangan lọ́jọ́ Ẹtì, ó tẹnumọ́ pé àwọn tí wọ́n lówó tí wọ́n ní fọ̀n lẹ́ẹ̀kanná tó jẹ́ pé àwọn bọ̀rọ̀kìnní tí wọ́n tó tan àtòtílétọ̀ láàrin àwùjọ nílò láti ṣe àtìlẹ́yìn fún àwọn tí wọ́n jẹ́ awo òfin bẹ́ẹ̀ kájùlù fún, wípé káwọn máa fi ọ̀rọ̀ yìí nìkan kọ́ ìjọba lọ́rùn. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní olóore lóore ń wọ́tọ̀. Ó ní àwọn ìdílé èyí tí wọ́n bá rí jájẹ láàrin agbègbè tàbí ìlú, onírú ìdílé bẹ́ẹ̀ wọ́n gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ láti dẹ́rìn pẹ̀kẹ́ àwọn tí nǹkan ò fi bẹ́ẹ̀ dánmọ́rán fún lágbègbè wọn. Ó ní eléyìí ó máa ń tètè jẹ́ kí àwọn èèyàn jàjàbọ́ kúrò lọ́wọ́ ìṣẹ́ àti ìyà ni. Ó ní kì í ṣe pé ká máa náwó yàfùyàfù, ká máa ná fún ìmọ̀tara wa nìkan. Ó ní ẹ jẹ́ á rántí àwọn tó kù díẹ̀ káàtó fún tó wà ní agbègbè wa àti àwùjọ. Ojú òpó ìwé ìròyìn Punch ní eléyìí wà. Bọ́ba ń sọ bẹ́ẹ̀ tó sì ń ṣe bẹ́ẹ̀, kò bá dáa kó má kọ̀ jẹ́ audio talk lásán. Ẹ wo níbi la máa fi mọ nínú ìròyìn ojú tó láàárọ̀ yìí. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti darapọ̀ mọ́ wa, tẹ́ ẹ bá wa gbọ́ láàárọ̀ yìí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń bá wa ṣí àwọn program wa náà, gbogbo ètò wa lọ́lọ́kan òjọ̀kan, adúpẹ́, àmọ́ lóore. Títí ọjọ́ Ajé tá a máa ní àǹfààní láti tún pàdé fún àkọ́tún ìròyìn ní ìkànnì.